Iṣẹ́ tí ẹ yàn láàyò, ọdún wo gan ló bẹ̀rẹ̀ fún yín?
Fún mi?
Professionally.
Ó ti fẹ́ tó 30 ọdún báyìí.
Wow. Ṣé ẹ lè rántí the very first movie tẹ feature nínú ẹ̀? Bóyá movie ni o, bóyá stage ni o, èwo gangan lẹ kọ́kọ́ kópa nínú ẹ̀ nígbà tẹ́ bẹ̀rẹ̀?
Ah, mi ò lè rántí, mi ò lè rántí, torí pé látìgbà tí a tiẹ̀ ti wà níléèwé gíga yunifásitì ni Olúwa ti fún mi ní àǹfààní láti máa bá àwọn ọ̀gá wa ṣe eré orí móhùnmáwòrán àti sinimá. Mo ò lè rántí, ó ti pẹ́ díẹ̀.
Ó ti ṣe díẹ̀.
Náà,
Àwọn ọ̀gá yín bíi taníṣẹ́, lè dárúkọ mélòó fún wa?
Mo ní àǹfààní láti bá ọ̀gá mi kan pàtàkì, Chuck Mike lórúkọ ẹ̀ ń jẹ́, ọmọ Amẹ́ríkà ni. Ó jẹ́ ọ̀gá, ó jẹ́ ẹni tó mú mi gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ bí challenge fún mi nígbà yẹn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ eré orí ìtàgé, bí ká má lè sọ̀rọ̀ dáadáa, bí kójú ó máa tìyàn, bí kí gbogbo àná, gbogbo àwọn nǹkan báyẹn, òun wá mú mi bí ọmọ. Ó tún mú mi lọ sí University of Ibadan láti jẹ́ kí wọ́n ṣe bí mo ṣe máa lè máa sọ ọ̀rọ̀ dáadáa.
Lọ kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́.
Ọ̀kan nínú wọn nìyẹn. Bàbá wa Ọlárótìmí, Olúwa Elédùmarè kó bá wa fi ọ̀run kẹ́ wọn.
Àmín.
Mi ò ní àǹfààní púpọ̀ pẹ̀lú bàbá wa Wọlé Ṣóyínká, nítorí pé nígbà tí àwa fẹ́ dé Ifẹ̀ ni àwọn kúrò. Ṣùgbọ́n nígbà tí mo ṣe tán, mo ní àǹfààní kékeré díẹ̀ pẹ̀lú ọ̀gá mi Chuck Mike yẹn, torí àwọn wá ṣe bí eré kan, eré orí ìtàgé kan ní Èkó nígbà yẹn tí mo bá wọn kópa ní ẹgbẹ́ bẹ́ẹ̀ díẹ̀.
nínú ẹ̀.
Àwọn bàbá wa Professor Ayọ̀ Akínwálé àti àwọn olùkọ́ wa náà tó tún kọ́ nínú eré ti Yorùbá wa ń bí báyìí. Mo ní àǹfààní láti kópa pẹ̀lú àwọn bàbá wa Kọ́lá Oyèwọ̀ Àti bàbá wa Láìdé, k'Olúwa bá wa fọ̀run kẹ́ bàbá Láìdé, àti àwọn bẹ́ẹ̀ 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 lọ, àti gbogbo àwọn colleagues wa tí ó jẹ́ pé a jọ bẹ̀rẹ̀ náà ni títí wọ́n fi di àsìkò yìí.
Bàbá Kọ́lá Oyèwọ̀. Nínú Citation yín, a mọ̀ pé adẹ́rìn-pòṣónú òun ni ẹ̀yàn láàyè pa yẹn lẹ máa ń kó lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé olùdarí kan tẹ bá ṣiṣẹ́ ńgbà yẹn ló ní, "Wo, ìwọ ọmọkùnrin, ó dàbí ẹni pé role yìí ló máa fit ẹ láti máa ṣe," àbí báwo gan-an ni ìyẹn ṣe ṣẹlẹ̀? Ìyẹn ìkíní. Ìkejì, is there any other part or role tẹ lè ṣe tó jẹ́ very serious role ṣe ti ṣe rẹ̀ rí?
Pẹ̀lú ìrànlọ́wọ́ Olúwa, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo lọ sí iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, University of Ife ní nígbà yẹn. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ọdún 4 la lò ní fásitì fún ẹ̀kọ́ yẹn. Mo ní àǹfààní láti ṣe oríṣiríṣiríṣiríṣiríṣi Roles.
roles.
Ó kàn wá jẹ́ pé bí ọjọ́ ṣe ń lọ síwájú sí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn eré apanilẹ́rìn yẹn, àwọn làwọn èèyàn ń pè mí sí jù. Gbogbo ìgbà tí a wà níléèwé àti ìgbà tá a kúrò níléèwé kó tó di wípé Sàká fúnra ẹ̀ jáde náà, oríṣiríṣi nǹkan ni. Àti wípé gẹ́gẹ́ bí olù akẹ́kọ̀ọ́, ẹni tó kọ́ ẹ̀kọ́, tó kọ́ ẹ̀kọ́ eré orí ìtàgé àti sinimá pẹ̀lú olùkọ́, Olúwa fún mi ní àǹfààní láti ṣe ìpele kéní ní yunifásitì tá à ń pè ní first degree. Olúwa fún mi ní àǹfààní láti ṣe ìpele kejì tá à ń pè ní masters.
Kejì. Wow, masters.
Olúwa tún wá fún mi ní àǹfààní láti fẹ́ parí ìpele kẹta báyìí bí a ṣe ń sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n pè ní PhD. Gbogbo nǹkan tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà, nínú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé àti sinimá náà ní gbogbo ẹ̀. Nítorí àǹfààní yìí, ó fún mi ní ọ̀pọ̀lọpọ̀ kíní láti lè mọ gbogbo orí kèrèkèrè eré orí ìtàgé ni àbí eré sinimá ni.
Iṣẹ́ yìí.
Mo lè kọ́, mo lè ṣe olùdarí. Olúwa tún fún mi láǹfààní láti lè ṣe gbogbo oríṣiríṣi role Tó bá wà.
Fún yín láti ṣe.
Ṣùgbọ́n ẹ bọ̀ ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà, àti jẹ́ àtibú, kọ́lọ́wọ́ dákun kó má gbà ní ọ̀dọ̀ wa.
Kó má gbà lọ́wọ́ wa.
A ní àǹfààní tí àwọn orílẹ̀-èdè míì ní, tí ìjọba fún wọn ní oríṣiríṣi owó àti ààyè. Àwọn director wọn lè ṣiṣẹ́ lórí ẹnìkan fún oṣù kan, oṣù 2, Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ń sìn.
Àbọ̀dún kan pàápàá.
Pápápá ni ẹni tá a bá ti rí tó bá ti lè ṣe arúgbó tó ti mọ̀ ọ́ ṣe àfẹ́ nǹkan míì, wàá kàn tètè mú ni.
Kó dọbẹ̀, kó dowó.
Kò sí ohun tí à ń pè ní audition mọ́ púpọ̀, nítorí pé kò sí àǹfààní yẹn fún wa. Ìyẹn ló fi dàbí wípé bóyá eré apanilẹ́rìn yẹn nìkan ni mo máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọgbà, kó má bàa di àléébù fún mi gẹ́gẹ́ bí òṣèré. Mo máa ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ Tí àwọn olóyìnbó ń pè ní diplomacy.
Kọ̀ ọ́ sílẹ̀.
Wọn báwọn èèyàn bá mú kinní wá, tí mo bá ti rí i pé, ah, eléyìí mà tún, màá kàn ṣe bí ká sọ pé kò sáyè àbí nǹkan kankan kó má Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kán má lọ stereotype yín. Ẹ̀yin gẹ́gẹ́ bí baálé ilé tí àwọn ògo wẹrẹ náà dẹ̀ tún wà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tàdé tún mọ̀ pé you are one very busy person. Báwo ni ẹ ṣe ń mú méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta ni, báwo lẹ ṣe ń mú mọ́ra wọn tó jẹ́ pé ìkan ò bà kan jẹ́?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tó dáa jù, ohun tó dáa jù tó lè ṣẹlẹ̀ sí ọkùnrin àbí obìnrin láyé, òun ni pé kó fẹ́ ìyàwó àbí ọkọ tí ìmọ̀ wọn jọ sí ọ̀kan.
Tọ́jọ́ rẹ̀.
Tó jọ rẹ̀. The best thing that can happen to anybody is to have a partner who shares his or her vision. Ọlọ́run á tún fún mi ní àǹfààní, mo wá fẹ́, mi ò fẹ́ ìyàwó, ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́, Àǹtí, ìyá, bàbá náà ló jẹ́ ìyàwó mi.
ìyá.
So èmi ò máa lé ẹ mọ́, kó o máa lé àfè. Àjọ wà ní, tèmi ò bá ti sí nílé, òun wà nílé.
Àwọn wà nílé.
Tí òun bẹ́mi bá wà nílé, tí Gbogbo ẹ tí ó ń ṣe dáadáa.
Àwọn náà sáré yá. Ẹ ṣáà ń ṣe ní tùbí
Àṣọ́ra wa láti bí ọdún 17 tá a ti jọ wà pọ̀. Tó Ọlọ́run má jẹ́ kéṣù ọ̀dà wa rú.
Ọlọ́run ò wá ní jẹ́ èṣù tí ẹ ní.
Mi ò tí ì kábàámọ̀ wípé mo fẹ́ ìyàwó. Ó tún wá fún mi láǹfààní láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwa òṣèré a lè níyàwó, a lè bímọ.
Simply Saka, Ẹ jẹ́ ká ṣe nǹkan kan, ẹ jẹ́ ká ṣe nǹkan kan, because opportunity yẹn lè má máa yọ ní gbogbo ìgbà. That thing tó jẹ́ pé always comes to your mind ni pé, "To my wife, I have this to say to you." Ẹ sọ fún wọn sí.
Ìyàwó mi àtàtà, olómi láìdé, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé mo jẹ́ ọkọ fún ẹ, ìwọ náà jẹ́ aya fún mi. A ti kúrò ní ọkọ àti ìyàwó, a ti di ọ̀rẹ́, a ti di ìbátan. Ọlọ́run ti so wá pọ̀, Ọlọ́run ò dẹ̀ sì ní yà wá láéláé. Ó ṣe é, mo dúpẹ́ tó fún mi ní àyè láti jẹ́ ọkọ nínú ilé. Àyàtọ̀ ni pé kéèyàn kàn jọkọ, ìyàtọ̀ ni kí ìyàwó èèyàn fún èèyàn láyè láti jẹ́ ọkọ yẹn.
láàyè
Béèyàn bá wà nínú ilé tó ní pé, "So o mọ̀ pé mi lọ́kọ ni? Ah, ta ló kọ nínú ilé iná? Ta ló lórí mi iná?" Kì í ṣe olórí. Olórí ò ní sọ pé òun ló lórí. Àwọn gbogbo bí àwọn èèyàn ṣe ń ṣe sí ló máa fi hàn wípé òun ló lórí. Ìyàwó mi ò tiẹ̀ jẹ́ kí n ever sọ bẹ́ẹ̀ láyé mi. Ah, yóò dáa fún ọ, á lura wa pẹ́pẹ́pẹ́.
Àmín.
Káyé láyé.
Abala tó kàn ní ìsìn, Simply Saka, òun ni a pè ní láyé àtijọ́, léyìí tí a fi máa ń dára wa lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tó ti lọ in the time past. Abala yìí, òun la pè ní láyé àtijọ́. Ẹ wo screen yìí, àwòrán méjèèjì tó wà níbí.
Ayé mi.
Ìbéèrè àkọ́kọ́, kí ni similarities tó wà láàrin wọn? Kí ni nǹkan tí wọ́n jọ ń ṣe? Ìbéèrè kejì, kí ni nǹkan ẹyọ kan tó yàtọ̀ láàrin àwọn méjèèjì?
Ẹ ṣe rí àwọn méjèèjì, nǹkan kan tó pa àwọn méjèèjì papọ̀, omi ni.
Omi.
Tó papọ̀ ni nǹkan tó pa wọ́n pọ̀, omi ni. Ṣe rí ti àkọ́kọ́ ní apá báyìí yẹn, àmù là ń pè é.
Àmù.
Àmù ni. Wọ́n máa ń pọn omi sí òun náà ni bí wọ́n ṣe ń pọn omi sílẹ̀. Ṣe rí kí n tó wà lórí rẹ̀ yẹn, aha, àwa máa ń pè ní ìkéèmù.
Ìkéèmù.
Ìkéèmù la máa ń pè. Èèyàn wá lè fi aha ṣe igbá náà ń pè ní aha.
Igbá,
Èèyàn tún lè fi ńgbà míì náà bó ṣe wà yẹn, ayọ́. Wọ́n máa ń fi ayọ́ ṣe, ṣùgbọ́n eléyìí tí mò ń rí yìí, abọ́ ni wọ́n fi ṣe.
Abọ́ leléyìí.
Abọ́ ni wọ́n fi ṣe aha tó wà lórí ẹ̀, ife tó wà lórí ẹ̀ yẹn. Ìyàtọ̀ tó wá wà láàrin àwọn méjèèjì ni wípé tí ayé òde òní ni eléyìí tó wà gogoro yẹn, ó lè yọ omi tútù, ó sì lè yọ omi gbígbóná. Àmù ní tiẹ̀, yàtọ̀ sí wípé òun ò ní pé bóyá ẹ máa fi electricity sí, ó máa tutù fúnra ẹ̀. Omi tí wọ́n bá dà sí, omi yẹn, torí àmù àti nǹkan tó fi ṣe àmù yẹn, ó máa ń fọ omi mọ́. Nǹkan àwọn olóyìnbó ń pè nǹkan ní alkaline àbí nǹkan kankan.
Alkaline, bẹ́ẹ̀.
Omi tí èèyàn bá dà sínú ẹ̀, ó máa clear rẹ̀ dáadáa tó jẹ́
tí ò ní sí pé èèyàn
ẹ tó bá wá mu omi nínú àmù tí àrùn bá ṣe, á jẹ́ pé ayé ló ṣe. Só ti yé yín? Àmù á fọ omi mọ́, á yọ àrùn kúrò, á jẹ́ kí omi tutù gínígíní. Ìyẹn wọ́n máa ń sọ wípé àmù, omi tó wà nínú àmù, ó máa ń tòrò bí omi àfàwúrọ̀ pọn ni.
Mo fẹ́ béèrè very funny question kan lọ́wọ́ yín. Back in the days, ìgbà tẹ́ wà ní school, kẹ́ tó marry, torí àwọn ipa tẹ́ máa ń kó, how easy was it for you láti lè toast ọmọ? Ṣọ́ máa ń take yín serious?
Ẹ kò rí bẹ́ẹ̀, wọ́n tẹ́.
Wọ́n ò tẹ́.
Wọ́n tẹ́ rárá, wọ́n tẹ́. Ẹ jẹ́ fún yín ní ìrírí kan. Mo rí ọmọge kan tó rẹwà, tó dùn mọ́ mi kọ̀ọ̀ká tá nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá, tá a rí pé, ah, ọmọ yìí ó rẹwà lójú tèmi, tẹ́ mọ̀ pé ẹwà lójú èèyàn ló wà. Mo wá lọ bá a lọ́jọ́ náà lọ́hùn pé, ọmọ, ah, ó mà lẹ́wà o, jẹ́ kájọ máa ṣeré.
Gbà mí láyè.
Ó máa ṣe kan, ó kàn ń wò mí náà ni. Mo wá ròyìn pé bóyá mo ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, bóyá kò ṣe mú tó ń fojú sí mú mo ṣe ń sojú, ó kàn bú sẹ́rin ni. Ilé ayé sú mi lọ́jọ́ yẹn pé, ah, bó la ṣe ṣe. Ó pẹ́ mi díẹ̀. Mo ní challenge nígbà yẹn tá a wà nílé ìwé, nítorí pé ipa tí mo máa ń kó gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ náà nígbà yẹn, àwọn eré tá a máa ń ṣe nígbà yẹn, nígbà mo wà nífẹ̀ẹ́, wọ́n máa ń pè mí ní yellow man. Mọ̀ nígbà tí mo lọ ṣe masters mi ní UI tí mò ń ṣe eré yẹn náà, wọ́n máa ń pè mí ní Adola. Dóòlà ní orúkọ yẹn gangan, but àwọn ọmọ school sọ di Adola. So ẹ bá ti rí tí mo bá ti jáde báyìí, àwọn èèyàn kì í tètè rí Afeez Oyetoro, wọ́n máa ń rí Àdólà yẹn. So téèyàn bá ti wá ń bá ọmọ sọ̀rọ̀, ọkàn máa wo Àdólà wọn ṣe. Èmi náà wá má ṣe báyìí torí ọmọ yìí, má ṣe Afeez lélẹ́yìí, kì í ṣe àwọn yẹn. But adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nígbà tó yá ṣe rí, ó jẹ́ ọ̀kan lára àwọn kan tí ò jẹ́ kí n tètè ní ìyàwó, torí mo ti pé ọmọ 40 ọdún kí n tó níyàwó. Mo wá ìyàwó, ah, yàtọ̀ sí pé ọ̀rẹ́, mo wá ìyàwó.
Ìyàwó.
Mo wá nígbà tó yá tí mi wá rí àwọn Ọlọ́run, èmi wá, mi ò rí òun, ẹ jẹ́ kóun náà máa wá mi. Nígbà mo á dán mi bí ọmọ ọdún 40 ọdún, ìyàwó náà ti ń wá mi, ó wá rí mi.
Wọ́n wá rí yín.
Ẹ wá rí mi.
Ní gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́, ó ti ẹ̀ dá. Tán bá fún yín ní microphone, tẹ́ rò pé okay, in the next 1, 2, 3 minutes, màá flow dáadáa.
Mi ò lè flow kankan torí mi ń kọrin, ṣùgbọ́n mo máa ń gbọ́ orin, máa ń gbọ́ orin dáadáa.
Saka, èmi ò wá mo bẹ́ ṣe fẹ́ wá ṣe ń sí, bóyá challenge náà la máa tún pè ní.
Ẹ orin tó bá sì wá sórí mi, máa kọ.
Ẹ kọ́ àbí? Ó ti yá, ẹ máa bọ̀ lórí stage.
Ẹ ṣeun.
Ibi tẹ máa bọ́ sílẹ̀. Ibi ìgangan.
Ibi náà ni.
Ah, ibẹ̀ gan. Ah, ah. Ẹ bá ń fún wọn microphone.
Ẹ bá mi manage, ẹ dákun, ẹ máa manage ẹ nu, ẹ sọ fún ọkọ manage ẹ.
Wọ́n ní ká manage ẹ̀.
Manage ẹ ni. Manage ni.
Èwo ni?
Saheed Òṣùpá ni.
Èwo ó yẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Orin rẹ̀ Orin rẹ̀ wà philosophical.